واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adá fọ́lọ́run Ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá níbuwa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò, òun náà ni al-iqtisad fi ta'a, ìtẹ̀láṣẹ Ọlọ́run Ọba ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Àwọn ìbáàdà tọ́lọ́run Ọba ní a ṣe ká ṣe níwọ̀ntúnwọ̀nsì, wọ̀ntúnwọ̀nsì ní Islam. Ká má tayọ àlà níbi pé a fẹ́ sin Ọlọ́run, ká sì má ṣe àṣe ètò níbi a fẹ́ sin Ọlọ́run, ká wà láàrin méjèèjì. Kò wá sí ọ̀nà tá a lè fi wà láàrin méjì níbi ìtẹ̀láṣẹ Ọlọ́run àbí ibi ìsìn Ọlọ́run, àyàfi ká sin Ọlọ́run níbàámu tànẹ́bì, ká sin Ọlọ́run lódì wọn níta nẹ́bì fún wa. Tábà tí ń sin Ọlọ́run ọba lórí dídí wọn tánàbì fún wa, a jẹ́ pé a ti wà níwọ̀n tí wọ́n sì ní. Nítorí pé Ọlọ́run bá ń sọ fún Ànábì Muhammad, ó ní ja'alnakum ummatan wasata. Ọlọ́run ní a ṣe ìwà Ànábì, a ṣe yín ní ìjọ àárín. Ìjọ àárín ìyẹn ni ẹni tí ò ní sí àṣejù, ẹni tí ò ní sí àṣetò. Tó tábà tó máa ń fi ẹ̀sìn wá kọ́ sí Ànábì, Ànábì rèé kò lè ṣàṣe ètò, kò sì ní ṣàṣejù. Hadith méjì náà ló kù lábẹ́ kókó ọ̀rọ̀ yìí. Hadith alákọ̀ọ́kọ́ wọ́n ní Abdullahi ibn Amri ibn Asi, láti ọ̀dọ̀ Abdullahi ọmọ Amr ọmọ Asi radiyallahu anhuma, ó ní qala li Rasulullahi sallallahu alaihi wasallam. Abdullahi sọ pé Ànábì sọ fún un pé ya Abdullahi, mo pè wọ́ Abdullah, la takun mithla fulani. Ànábì ní wọ́ Abdullahi ọmọ Amr, la takun ka fulani, má dà gẹ́gẹ́ bí lágbájá. Ànábì ní wọ́n ju ẹnìkan. Kana yaqumu al-layl fataraka qiyama al-layl. Ànábì ní má dàbí lágbájá. Kana yaqum layla, a máa dìde lóru, fataraka qiyama al-layl, tó bá dìde lóru kò sì ní ṣe náfílà, yóò tó sọ bẹ́ẹ̀ náà. Àwọn yẹn máa ń ṣe bẹ́ẹ̀, àwọn yẹn máa ń ṣe bẹ́ẹ̀. Ó túmọ̀ pé àìṣe ètò nù, àìṣe ètò ònu òun ni kí èèyàn dìde lóru, Ọlọ́run ta ọ́ jínú, kí ẹ máa ṣe náfílà.
Ẹ wo ìbádà òru bó ṣe pàtàkì tó. Ànábì la takun kafulan, má dàbí lágbájá. Kana yakum layl, a máa dìde lóru, fataraka qiyama layl, yóò sì fi irun lẹ́kùn ní ṣe náfìlà lóru. Tó bó ti jẹ́ pé nǹkan yìí ò kìí ṣe ẹ̀ṣẹ̀, ẹ wo àgbékalẹ̀ Ànábì lónìí. Bá a bá pàkíyèsí àwọn èèyàn sí súnà, ní tí wọ́n sọ ni pé ṣé ìbá ṣe wọn náà ni, inú wọn béèrè nu. Ṣé tí bá ṣe wọn náà ni, tí wọ́n béèrè nu. Àbí ní wà lìjẹ́ àtàrà ìṣe rẹ̀, tí wọ́n sọ nù. Ànábì ni wọ́n sọ pé mọ́jọ lágbájá ń tiẹ̀ o. Kana yaqumu layl fataraka qiyama layl, yóò dìde lóru àmọ́ kò ní ṣe náfìlà. Ó tún ọ̀pá Ànábì gan fún ara rẹ̀ ò fọwọ́ kékeré mú súnà tí èsì ọ̀ranyàn. Ànábì gan fọwọ́ kékeré mú, kò sì kọ́ àwọn sọ̀hábà ní ẹ̀kọ́ bẹ́ẹ̀, kò kọ́ àwọn sọ̀hábà ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Àwọn àmì táwọn eléyìí tí táwa ti wá rí tiwa lónìí, táwọn ẹ̀bí súnà ní àfọwọ́ kékeré mú. A jẹ́ pé ó dá bọ́lọ̀bá tàwájú lóru ká máa ṣe náfìlà. A jẹ́ kó tún dá kéèyàn máa gbìyànjú bó ní ó ṣe jí lóru. Tí ẹ bá ṣe pé kìyàmù lẹ́yìn ó jẹ́ nǹkan tó dáa púpọ̀ ni, Ànábì ò ní sí alójúkò rẹ̀, ìṣèyàn lójúkòkò lélẹ́yìn, ìṣèyàn lójúkòkò lélẹ́yìn. Muttafaqun alayhi, Al-Imam Bukhari àti Muslim lẹ́gbẹ̀ẹ́ hadisi wa. Hadisi tó parí ẹ̀, wa an Aisha radiyallahu anha, wọ́n gba hadisi náà tọ́dọ̀ ìyá wa Aisha, ọlọ́kọ̀wà yọ́nú sí. Qalat, Aisha sọ pé kana Rasulullahi sallallahu alaihi wasallam idha fatatihu as-salat min al-layl. Ó ní tí ìrun òru bá bọ́ fún Ànábì, ìrun òru tó bá bọ́ fún Ànábì, min waja'in, bóyá látara pé ó fẹ́ rẹra. Ṣẹ́gbẹ́gbà mi èyàn jí lóru, amára ìmọ̀ ní ṣe sámsám. Ànábì fi ìrun òru lẹ̀ látara ó fẹ́ rẹra díẹ̀, aw ghayrihi, àbí nítorí nǹkan mi. Torí nǹkan mi ni pé ó tẹ̀lé má jí. Torí nǹkan mi, bọ́yágbà tí ó tẹ̀ jí sí gan alfájà ẹ̀ ti yọ. Wọ́n lẹ́ Ànábì sallallahu alaihi wasallam torí àwọn kan báyìí ìrun òru máa ń bọ́ fún tí ò ní rí kí. Salla minan nahari, tó bá di ọ̀sán ọjọ́ ní bílẹ̀ bá mọ́, kìí sí ọ̀sán gangan nígbà lérò, àsìkò duha, Ànábì àwa kí isna asharata rọ́kà. Ànábì wa kí rákà 12. Ànábì òkè kí ló fà tó fi jẹ́ rákà 12? Àwọn àfáà nítorí pé èyí tó gbajúmọ̀ nínú òru Ànábì 11 ni máa ń kí. Ìrun òru sì rèé, ní tó gbọ́rọ̀ parí ẹ̀ wítìrì ni, ó là ń pè ní odd number. Ó fi yàtọ̀ sínú ọ̀sán. So kí ìrun òru wọ́n bá wá jọ ìrun ọ̀sán, ẹ́ kò sí wítìrì níbi ìrun ọ̀sán. Lànàbí wá fi fẹ́ ọ̀kan sí kó jẹ́ kí nìyí, kó jẹ́ 12. Àwọn àfà àlàyé táwọn gbọ́ yí mẹ́nu. Àwọn àfà wá ṣàlàyé pé ẹni tó wáyé pé mẹ́ta ń tiẹ̀, ìrun òru tiẹ̀ mẹ́ta ló kọ́mà tí máa ń kí dáadáa, tó bá bọ́ fún un pé lówó kí àhá àti gbé bá àwọn afá lówó kí mẹ́rin. Ẹni tó pé tiẹ̀ márùn ni, Lóhun kì í ẹ̀fà nù. Náà ó sì pàmò pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì tó kó pákólé ka súnà kìyàmù layl nù táwa ní sáà ọmọ Ọlọ́run ní tọ́lọ́run sì lọ́mọ. Yóò lábọ̀ máa kírun òru. Sí ti máa kí àwọn náà ní pẹ̀lẹ́ tó bèèrè àdé Muhammad pé tí máa ń kírun wákàtí márùn mi tí mo sì ń gba Ramadan, tí ìbá lé àlékún rẹ̀ sí wà lè jẹ́ nàbí níwọ̀ ànábì níwọ̀ kí á ní kíní sí? Ó yẹ ká gbọ́ fíkíwù yìí. Kéèyàn ó mọ hadith, kéèyàn máa ma fíkí hadith wàhálà ni. Kéèyàn mọ hadith pé ìtumọ̀ rẹ̀ rí ọ̀tọ̀ ní o. Ó wá kú kí ni fíkíhù hadith. Fíkí hadith ni pé understanding kí ni hadith yìí, kí ni message tó fẹ́ pass fún wa. Eléyìí náà sì pàtàkì púpọ̀ nínú ìmọ̀ hadith. Hadith tá Nabi sallallahu alaihi wasallam tó bèèrè lọ́wọ́ rẹ̀ pé ìwà Nabi, bí n bá kírun wákàtí márùn-ún tí ìsìn gba Ramadan, tí mo lọ Mákà, bí ìbá ṣe jù bá náà lọ sí wà àlìjánnà? Torí pé àwọn nǹkan tọ́lọ́ bá ṣe lọ́rọ̀ ẹ̀ fún wa nu. Ànábì ló wà àlìjánnà kò túmọ̀ pé kò ní wọná, kò sì túmọ̀ pé kéèyàn máa ṣe àwọn àlékún bí ẹ̀sìn pé kò lè tó bẹ́ẹ̀, kò túmọ̀ rẹ̀. Ṣe bẹ́ẹ̀ tí sọ fún náà rè? Ànábì efi náfìlà alẹ́ lóru, bọ́lọ̀ bá ní kí náfìlà bọ́ fún gẹ́gẹ́ bí èèyàn láwọn tó lè ṣẹlẹ̀ sí èèyàn tí máa fi bọ́ fún yàn. Ànábì àwa tó bá di lásìkò duha, Ànábì àkíkọ́lá bẹ́ẹ̀ bí hadith mi bá Ànábì àmà kí mẹ́rin, Ànábì àmà kí mẹ́fà, Ànábì àmà kí mẹ́jọ. So eléyìí náà kọ́ ajẹ́ pé tọ́bá rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ kò sàṣejù pé ìgbà tí nẹ́fìlà ti á bọ́ fún olóòrùn yóò lọ tó wá ń sán padà sí lọ́sàn-án ká ní ṣé náà sọ́nà yẹn ni. Ẹlòmí lè fẹ́ rí gẹ́gẹ́ wàhálà yìí ti pọ̀ ju yẹn bọ́dà yìí, wàhálà yìí ti pọ̀ ju yẹn lùsùn náà. Ìgbà tó ti nẹ́fìlà kí lóru, Ọlọ́run ọkùn sùn ní kí ọkùn mọ́mọ́ Ọlọ́run ti bọ́ ọ́nù yóò lọ fún kí ní àsìkò tó há sí. Àdìsí tó wá ní pé kìí ṣe àṣejù nù, kìí ṣàṣejù ní ẹ. So àti wá pé táwọn fi wọn àṣejù àti àṣe tó bí ẹ̀sìn wa, ó náà ní dalil. Náà a ti parí mọ̀ọ́dún eléyìí, a wà bọ́ síbi mọ̀ọ́dún mi, babul amri bil muhafazati ala sunnah wa adabiha. Báàbù tí a fẹ́ ṣàlàyé, ó ń ṣe àlàyé al'amúrú pé àṣẹ ni. Báàbù tó jẹ́ pé ó pa láṣẹ fún wa, wọ́n pa láṣẹ fún wa bil muhafazati ala sunnah, pé dandan ni ká ṣọ́ súnà nẹ́bì. Nítafẹ́ kọ́yà yìí ni pé dandan ó ní ká ṣọ́ súnà ní Muhammad àtàwọn ẹ̀kọ́ tí mẹ́mẹ́, dandan ni. Kí làwọn àdí tó fi jẹ́ dandan? Òun náà ni àfáà fẹ́ sí àlàyé fún wa gẹ́gẹ́ bí ìṣesí àfáà tó kọ tírà ẹ̀, àfáà wa Nawawi rahimahullahu ta'ala. Wọ́n mú àwọn àyà al-Qur'an tó sọpọ́tì headline wọn, wọ́n sì mú àwọn ahadith, àwọn àdísì annabi sallallahu alaihi wasallam tó sọpọ́tì ẹ̀sìnú. Èyí la máa fi mọ̀ pé ìta ń sọ yìí bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́. Wọ́n ní qala Allahu ta'ala, Ọlọ́run sọ́nà al-Qur'an, wa ma atakumur Rasul fakhudhuhu wa ma nahakum anhu fantahu wattaqullaha inna Allaha shadidul iqab. Àyà lákọ̀ọ́kọ́ nù, àyà tí ń tọ́ wá pé ọ̀ràn èèyàn ni fún wa láti sọ súnà nẹ́bì, pé ọ̀ràn èèyàn ní ìtẹ̀láṣẹ ànábì. Ọlọ́run bá sọ́nà al-Qur'an, ó ní wa ma atakumur Rasul, máa ní Máa ti ń sọ tó kó gbogbo nǹkan sínú ni. Máa ó ti kó ní pé pàtíkúlà kankan. Ma atakumur Rasul, àwa tuntun pé gbogbo ń tá ànábì wa mú wá fún yín látù. In tí ànábì wa mú wá fún yín ni, àmọ́ tí túmọ̀ ní pé gbogbo tó bá mú wá fún yín láì yọ kankan lẹ̀, gbogbo tó bá mú wá fún yín, kí ni túmọ̀ rẹ̀? Ayé ma amarakum Rasulullah sallallahu alaihi wasallam, ma amarakum Rasulullah, gbogbo ń tá ànábì bá ti pa yín láṣẹ pé ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, Olúwa ní fakhudhuhu, ẹ sì tẹ̀lé bẹ́ẹ̀, ẹ gbà lọ́wọ́ ẹ̀ ní pé ẹsẹ̀ tó ní ẹsẹ̀. Làwọn àfáà máa fi ń ṣàlàyé fún wa pé ta'atullaha fi ta'ati Rasul, ìtẹ̀láṣẹ Ọlọ́run ń bẹ níbi ìtẹ̀láṣẹ ànábì. Bẹ́yẹn bá tẹ̀láṣẹ ànábì, àṣẹ Ọlọ́run ló tẹ̀lé. Áyà yìí ló jẹ́ àmà Ọlọ́run ló pa wá láṣẹ pé ẹ tẹ̀lé lágbájá, àṣẹ ni. Bí ìgbà pa rínú Al-Qur'ani pé wa aqimu as-salat, ẹ kírun, Ọlọ́run ló pa wá láṣẹ ẹ̀rùn. So Ọlọ́run ló pa wá láṣẹ pé ẹ tẹ̀lé tà nẹ́bì. So àṣẹ Ọlọ́run là ń tẹ̀lé látara nẹ́bì. Ajẹ́ pé gbogbo ẹni tí ò bá tẹ̀lé tà nẹ́bì, ó ṣẹ lọ́n. Bóòlù ó ṣẹ lọ́n, ìtọ́nà ni ó ṣe gan ni ó ṣe. Wa ma atakumur Rasul, Olúwa ní tá nẹ́bì bá mú wá fún yín, fakhudhuhu, ẹgbà lọ́wọ́ ẹ̀, ayé ẹ tẹ̀lé. Ó wá ní wa ma nahakum anhu fantahu. Ọlọ́run ní gbogbo ń tàà náà bá ní ẹ má ṣe, ẹ má ṣe, Ọlọ́run ní ẹ jìnnà sí, ẹ má ṣe. Ibi táwọn àfáà tuntun yọnu pé àṣẹ iṣẹ́ ànábì, ìtakò ànábì, ìmọ̀ tẹ̀lé àṣẹ ànábì, ìtumọ̀ rẹ̀ ni pé àtẹ̀láṣẹ Ọlọ́run. Kí ló fà? Torọ́ Ọlọ́run ló ní in tó bá ti ní ẹ má ṣe, ẹ má ṣe o. In tó bá ti ní ẹ má ṣe, ẹ má ṣe o. Bó ti wọ́ Ọlọ́run bá nù. Bá ti mọ́ sọ gbogbo ọgbà, wàláhì, Ọlọ́run ó pàtàkì ànábì púpọ̀. A sì lè pàtàkì ànábì ju bọ́lọ̀ ti pàtàkì ẹ lọ, abàtàrà ayẹ lókù. Iyì wo tó tó báyìí? Torí irú àyà báyìí, òun ni ànábì sallallahu alaihi wasallam níbi ń sọ ọ̀rọ̀ kan, ó ní àsìkò kan bọ̀ wá, ẹ̀rẹ́ lòmíì, báyẹn bá ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, òun ní jáde ńlé, ẹnu ọ̀nà rẹ̀ lójọ́ sí lójòkó sí, yóò rọ̀gbọ̀ kú kalẹ̀. Wàyàtíhi wàyàtí ilayhi hadithi, ibi tí ó jòkó sí nánu, ibẹ̀ ni wọ́n ti wá kó ti ọ̀rọ̀ ẹ̀mí ànábì fún. Fayakul, tẹ́bá sọ ànábì fún, yóò máa sọ pé àà baynana wa baynakum kitabullah. Àà fẹ́ àdísì, ànábì ni tí ó wínú, àfẹ́ àdísì ní tàbá ti ibi Kùránì nìkan ó tó wà, kan ó tó wà. Ọlọ́run ní kò yá wọn léyìn o. Àwọn ní tó yá wá sí nípa ànábì sọ̀sọ́lá ní àà ànábì ní ma harrama Rasul kama harrama Allah. Nítorí gbọ́nà sọ́nù ma harrama Rasul, ìntà ànábì bá ti ní èèwọ̀ ní kama harrama Allah, bí ọgbà lòun àti ntọ́lọ́ wá ṣe léwọ̀ kankan náà ni wọ́n. So àyà yìí, Ọlọ́wà ni wattaqullaha, ẹbẹ̀rẹ̀ Ọlọ́run, inna Allaha shadidul iqab. Dájúdájú Ọlọ́run ọba tó lé láti fìyà jẹ ní. Ọlọ́run tó sọ́pọ̀ mí ilé ìta kàyí Suratu Hashi ló wà, àyà ẹlẹ́ẹ̀keje. Ọlọ́run tó sọ́pọ̀ mí wa ma yantiqu anil hawa. Ẹwọ́n sí kílẹ̀ ànábì. Ànábì ò sí sọ̀rọ̀ fẹ́ nú o.
In huwa illa wahyun yuha. Ànábì ò ní sọ̀rọ̀ fẹ́ ẹnu wọn pé gbogbo ń tá ànábì bá ń sọ wáyù ni. Kí ló pè ní wáyù? Ìmísí látọ̀dọ̀ Ọlọ́run ọba. Íńtánẹ́ẹ̀tì bá ti sọ kò dá sọ, pàtàkì jùlọ èyí tó bá ti nìkan sí pẹ̀lú àlámọ̀rí ẹ̀sìn wa. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ọlọ́lá ànábì sọ̀rọ̀ fẹ́nu ní tó bá ti sọ wáyù ni. Eléyìí òun ni ò lè yá sọ pé ọ̀rọ̀ tí ẹ gángan kìí ṣe wáyù, wáyù lọ́rọ̀ ànábì gan. So kí láyé ló báyìí? Ká lè mọ̀ pé Ọlọ́run bá ń fi yíwa pé òun gan ti sọ ànábì kúrò níbi ìsọkúsọ, òun ti sọ ànábì kúrò níbi ìṣekúṣe. Òun ló fi jẹ́ pé jọ́ kan ẹnìkan máa kọ gbogbo tó bá ti gbọ́ ànábì, a máa kọ kalẹ̀. Ànábì báyìí ó sì kọ́, ànábì báyìí ó sì kọ́. Ẹnìkan wá kíyèsí pé gbogbo ń tàbí bá ti sọ pátá lọ́kọ̀, gbogbo tó bá ti ṣe pátá lọ́kọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹnìyàn kọ́ rẹ, ẹnìyàn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ó ní kí ló dé kó rí bẹ́ẹ̀? Ó ní tó pé èèyàn lànàbì, ó lè ṣàṣìṣe mbò mí. Tẹ́kù gbogbo wá tí a sọ lọ wá ń kọ èyí tó ṣàṣìṣe náà ọkọ̀ àwọn yóò sì kà á, wọ́n lá nàbì ló sọ. So mọ́ kọ́ tá nígbà sọ wọn kọ́ ní kọ́kọ́. Arákùnrin wa gbọ́rọ̀ sí ẹni lẹ́nu. Ẹ̀kọ́ làákàyè, àmọ́ làákàyè káàfin máa ń wo òṣùwọ̀n ẹ̀sìn wa, al-ilm, ìmọ̀ ni. Ànábì wá rí pé arákùnrin yóò padà kọ́ nǹkan mọ́. Ó wá béèrè arákùnrin pé kí ló dé tó kọ́ nǹkan mọ́ ń pa mi? Ó wá rìpọ́tì pé tán sọ tán sọ, àà Ànábì ní nǹkan kan ní jáde lẹ́nu mi yìí illa al-haqq. Illa madha? Illa al-haqq. Àbí kó jẹ́ haqqu òdodo. Ọ̀rọ̀kọ́rọ̀ lè jáde lẹ́nu mi illa al-haqq. So wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì ò kì í sọ̀rọ̀ fẹ́nu. Ànábì ò sì ní sọ ju tí ó mọ̀ lọ. Èyí tí ó sì mọ̀, Ànábì máa ń sọ dáadáa, yóò nílà adìrì. Ànábì máa ń sọ èèmọ̀ yíò. Lásìkò Ànábì gbàtà wà lójú ogun, arákùnrin kan lọ bá Ànábì. Ó ní wà Ànábì, tí wọ́n bá pa mí sójú ogun, ṣé ìwà àlìjánnà? Ojú ogun náà sì wà. Pẹ̀lú tánàbí mọ̀má pé gbogbo ẹ bá fi lè kú sójú ogun ọmọ àlìjánnà. Ànábì ní bẹ́ẹ̀ ni, ó wà àlìjánnà. Arákùnrin náà bá pẹ́ ìdá, inú rẹ̀ wá dùn. Ànábì wá padà wá, Ànábì wá sọ fún Iblis, àmín, Jibril wá sọ fún Ànábì sọ̀sánlá, Jibril wá bá Ànábì, Jibril wá bá Ànábì. Jibril wá ń gbé arákùnrin ẹ̀kan tó béèrè béèrè lọ́wọ́ rẹ̀, àà èsì tó fún ni ọ bá sọ fún pé tí ò bá jẹ gbèsè ní o. Ẹ̀rọ Ànábì wá pé arákùnrin náà pé nítorí béèrè lẹ́ẹ̀kan tó béèrè ká gbọ́, wá tó béèrè. Ànábì wá ọ wà lè Jánnà, àmọ́ tó bá jẹ gbèsè ni. Sọ Ànábì kì í sọ̀rọ̀ fẹ́nu, ìtọ́ máa ní ó sọ ní ó sọ. So ilé tó pé súnà Ànábì kọ́ ọ̀ràn yẹn ni. Ayàtà kàyí Suratul Najm ló wà, ayẹlẹ kẹta àtayẹlẹ kẹrin. Wa qala ta'ala, Ọlọ́run tó sọ ń bò mí, kól ìwà Ànábì sọ fún wọn pé In kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhibbukum Allah wa yaghfir lakum dhunubakum. Ọlọ́ni kúl ìwà nàbì bá ń sọ fún wa. In kuntum tuhibbuna Allaha, sọ fún wọn pé tó bá lè pé lóòótọ́ bẹ́ẹ̀ tí ń wí pé ẹ fẹ́ràn Ọlọ́run, ká lóòótọ́ lẹ fẹ́ràn Ọlọ́run o, fattabi'uni, èmi ni ẹ máa tẹ̀lé, yuhibbukum Allah, Ọlọ́run náà nífẹ̀ẹ́ yín náà, wa yaghfir lakum dhunubakum, Ọlọ́run sì ṣàforíjì àwọn ẹ̀ṣẹ̀ yín fún yín. Náà àyà yìí òun náà tó ń sọ bí tẹ̀létà nẹ́bì bó ṣe ní agbára tó. Olúkúlùkù ní pariwo pé àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run, àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run. Kí wọ́n ní àlámà, àlámàtún muhabbatillah, àlámàtún muhabbatillah, àpẹẹrẹ wo láàfin mọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run? Ayàtà kàyí àwọn àfáà máa pè ní ayatun imtihan aw ayatun ikhtibariya. Ó kọ́ táwọn àfáà máa pè áyà inú áyà dánwò, áyà tó lọ fi ṣe exam láti lè fi mọ̀ pé ẹni tó nífẹ̀ẹ́ Ànábì lóòótọ́, ààrẹ tó nífẹ̀ẹ́ Ọlọ́run lóòótọ́. Ọ̀nà ẹyọ kan ṣoṣo lọ́lọ́run bá là kalẹ̀ tá a máa fi mọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ rẹ̀, ọ̀nà kan náà ni. Yóò bá sì ní Àbújá kan ò gbé ọ̀ràn ọ̀pẹ, kò sí ọ̀nà míì tá a lè fi fi ìfẹ́ Ọlọ́run ọba hàn ju ń tọ́lọ̀ sọ lọ. Kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní wà nẹ́bì sọ fún wa pé in kuntum tuhibbuna Allaha, tó bá yẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run ọba, fattabi'uni, èmi ànẹ́bì ni ẹ máa tẹ̀lé. A jẹ́ pé tá a mọ̀ pé yẹn nífẹ̀ẹ́ Ọlọ́run, oní kó máa tẹ̀lé sí ànẹ́bì, ibi tí fi Ọlọ́run wà nù, ìtẹ̀lé sí ànẹ́bì ibẹ̀ ní fi Ọlọ́run bá wà. Bọ́ bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, tẹ̀lé ànẹ́bì. Bọ́ bá ń tẹ̀lé ànẹ́bì láàfin mọ̀ pé ọ nífẹ̀ẹ́ Ọlọ́run. Bí ìbá wá fi ìtẹ̀lé ànẹ́bì ilé ńkọ́, ó nífẹ̀ẹ́ Ọlọ́run àbí ó nífẹ̀ẹ́ rẹ̀? Hadha mafhum mukhalafa. Ilé náà ń pè ní mafhum mukhalafa ọ̀dọ̀ àwọn àfà. Bí yóò bá ti nífẹ̀ẹ́, bí yóò bá ti tẹ̀lé tà nẹ́bì, kò nífẹ̀ẹ́ Ọlọ́run. Yìí tá a máa fi mọ̀ pé yẹn nífẹ̀ẹ́ Ọlọ́run, ja'ala Allahu subhanahu wa ta'ala muhabbatahu ala aw fi ta'ati rasulillahi sallallahu alaihi wasallam. Ọlọ́run bá fi ìfẹ́ rẹ̀ ó fi sí bí ìtẹ̀lẹ́tà nẹ́bì. Ẹ wá wo eré tó wà ń bẹ̀. Olúwa ní bẹ́ẹ̀ bá ti wá nífẹ̀ẹ́ mi Ọlọ́run, yuhibbukumullahu, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. A jẹ́ pé gbogbo ẹni tó fẹ́ kọ́lọ́run ó nífẹ̀ẹ́ òun, kó nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹnìkan ò sì lè nífẹ̀ẹ́ Ọlọ́run àbíkẹ́ tẹ̀lé tà nẹ́bì. A jẹ́ pé mi máa wá fi Ọlọ́run, kí ni ó sì jàmáà? Yóò tẹ̀lé tà nẹ́bì Muhammad. Kọ́dẹ̀ yóò nìkan kọ́, wa yaghfir lakum dhunubakum. Bẹ́ẹ̀ bá tún tẹ̀ láṣẹ Ọlọ́run, Ọlọ́run tó máa ṣàforíjì ẹ̀ṣẹ̀ yín fún yín. Àwa lè rí àforíjì ẹ̀ṣẹ̀ àbí fi tẹ̀lé tà nẹ́bì. Ibi tẹ̀lé tà nẹ́bì láti máa rí àforíjì ẹ̀ṣẹ̀ jẹ. Àyà yìí náà, òun náà tó ń sọpọ́tì àwọn méjì tá a kà náà ni. Afa kọ́ àyà wa tó pọ̀, á sì kà á lọ́kọ̀ọ̀kan pẹ̀lú ọ̀pọ̀ Ọlọ́run. Àyà tá a kà tẹ́lẹ̀ sí, ó wà ní Suratu Ali Imran, àyà 31. Ọlọ́run tó sọ fún mi, laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir. Wal yawmal akhir.
Olúwa ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Pàápàá àríkọ́sí dáadáa ń bẹ fún yàtọ̀ ànábì. Ẹwọ́n náà ti sọ̀rọ̀, àríkọ́sí dáadáa ọ̀dọ̀ ànábì ló wà. Olúwa ní kìí sí gbogbo èèyàn ní wọ́n kọ́sí ànábì o. Liman kana yarju Allaha wal yawmal akhir. Ẹni bá fẹ́ pàdé Ọlọ́run dáadáa lálẹ́ kìyàmá, ànábì ní kó gbé gẹ́gẹ́ bí àpẹẹrẹ dáadáa. Àìkọ́sí àfá ẹ̀ sì mọ́ra àwọn àfá ẹni Ọlọ́run ní táwọn ọmọ wínú. Ẹwà Imam Muhammad, ó ní la tuqallidni, má kọ́pì mi. Ànábì làwọn kọ́pì, àìkọ́pì àfá. But lónìí àwọn àfá làwọn kọ́pì. Ẹwọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn látàbá sí kọ́pì àwọn àfá tó kọ́dà wọn kọ́pì wọn bí ohun pé báwa ìṣe ń lóhun tí wọ́n sì wá sí àwọn kéwú rẹ̀, àwọn náà sì máa kọ́pì rẹ̀ bẹ́ẹ̀. Kọ́dà ẹlòmí kọ́pì àfá rẹ̀ níbi fìlà dídé. Ẹlòmí adé fìlà funfun yóò dé sísàlẹ̀, yóò wá dé àbúrò, yóò wá dé sókè funfun ara yóò lè títí báyìí. Wọ́n fi àwọn kan máa fi kọ́ sí àfá kan máa sí bá àwọn àfá. Àwọn míì kọ́ sí àwọn àfá àwọn báwọn bá wo jàlábí àtàbáyìí àbágbádá, wọn wá wá ìlérò funfun funfun lérí àfá kan ti bá wọn. Subhanallah. Ìkọ́sí ànábì wádà. Àwọn àfá náà láfi kọ́sí ànábì, àwọn àfá yóò kọ́sí ànábì. So kìí ṣe pé ìkọ́sí àfá níbi tó bá dáa kìí kó burú o. Àmọ́ tá ń sọ fún wa ni pé ìkọ́sí ànábì ló yẹ ká gbé sókè. Ìkọ́sí ànábì ló yẹ ká gbé sókè. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah liman kana yarju Allaha wal yawmal akhir. Bá nàbí tí ń ṣe ní ẹsẹ̀ bẹ́ẹ̀ bá sùn ẹ̀sùn ló ti sùn. Kọ́dà bẹ́ẹ̀ ló bá rẹ́rìn á fi ẹ̀rín jọ àfá rẹ̀. Ẹni bá sọ̀rọ̀, kọ́dà bí sọ̀rọ̀ wá sí náà, á fi ọ̀rọ̀ jọ àfá rẹ̀. Ẹlòmí àmọ́ rìn báfà rẹ̀ ti ń rìn. Ànábì la máa ń kọ́ sí. Ayàtà kàyí Suratul Ahzab ló wà, ayà 21. Ọlọ́run bá tún sọnú àyà mi, Olúwa ní fala wa rabbik la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima. Àyà tí ń sọ pé ká sọ súnà nẹ́bí ọ̀ràn àyàn ní pọ̀. Ìyẹn ni Al-Imam Muhammad rahimahullah, ó lóun rí àyà tó tó 33 nínú Al-Qur'an tí ń sọ pé dandan ní ká tẹ̀lé súnà nẹ́bí. Ẹwọ́ bá ti ń kára tààrọ̀, ẹyọ kan náà àyà yìí tó, ó tó ẹni tó ní làákàyè láti fi mọ̀ pé ànábì ọ̀rọ̀ rẹ̀ àṣẹ fún wa ní ká tẹ̀lé. Ẹbá ó tó ní làákàyè. Àyà tá ń kárí sí lọ bí márùn yìí. Ọlọ́run ní fala wa rabbik, mo fọ́ Ọlọ́run ọba rẹ̀ wà nábì, mo fi búra, la yu'minun, wọn ò ní ìmánì. La yu'minun, wọn ò ní ìgbàgbọ́, hatta yuhakimuka fima shajara bainahum. Ó dìgbà tó bá ń fi ìwà nábì, tó bá ń fi ẹsẹ̀ ìdájọ́ lórí nǹkan tó bá ń ṣe láàrin wọn, fima shajara bainahum. Báwo ni àyà yìí, àwọn tá a sí láyé bọ́ lónìí, báwo la ṣe wọn lò pẹ̀lú ẹ̀? Ànábì sí pẹ̀lú wa, àwọn táwà láyé lónìí, Ànábì sí pẹ̀lú wa, a máa sẹ́rí síbi súnà rẹ̀ náà ni, torí gbogbo bí sí báwọn èèyàn lónà wọn ti kọ́ kalẹ̀ fún wa yìí. Ọlọ́run ní ẹ lè nígbàgbọ́ o, ó nígbà tẹ́ ẹ bá ń fi Ànábì ṣe ìdájọ́ lórí tó bá ṣe láàrin. Ọlọ́run ní thumma la yajidu fi anfusihim haraja Mimma qadayt. Kọ́dà ẹjọ́ tá ànábì bá dá ẹ̀ ní láì fi sí. Wa yusallimu taslima. Ẹni tọ́rọ ànábì ò bá sọpọ́tì ẹjọ́ tó dá, òun ló sì sọ̀rẹ́ndà fọ́rọ̀ ànábì. Ẹwọ́ ayẹ lónìí kò rí bẹ́ẹ̀, kọ́lá sí ewu a mọ̀ sọ kọ́lá ànábì, àwọn ìsìnmọ̀ kọ́lá sí ewu. Ta ni sí ewu gan? Wọ́n rán sí ewu sí wa ni, ànábì náà rán sí wa. Òun ni wọ́n sì béèrè lọ́wọ́ pé ta la rán sí ọ, ọwọ́ dápọ̀ àfáyín fáyín sàárè ọ́fẹ́lì wọ́n ni man nabiyyuk, man rasuluk, tala nabi ẹ, tala yíṣẹ́ kọ́ aláfàálẹ̀ àfáwà ní àfáàyín wọ́n lú yẹn gílérí ní àmàláíkà ẹwà ní annabi wọn sí wa, wọ́n lọ pàṣì náà wa yusallimu taslima. Sura tí wà ní Suratul Nisa aya 65. Aya mẹ́tún rẹ̀, Olúwa ní fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi war Rasul. Ọlọ́run ní tẹ́ bá ń ṣe fáńfà fi shay'in, níbi nǹkankan, ó lè jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ó sì lè jẹ́ ọ̀rọ̀ alámọ̀rí ayé yín, farudduhu ila Allahi war Rasul, ẹ dá padà lọ sọ́dọ̀ Ọlọ́run àtànẹ́bì. Ẹ wò kan, á dá padà sọ́dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ ànẹ́bì. Àfáà ní qala al-ulama, àwọn àfáà sọ pé ìtumọ̀ ila Allahi wa Rasul, ìtumọ̀ rẹ̀ ni pé ila al-kitabi wa sunnah, a máa sẹ́rọ̀ padà sínú súnnà. Allah tún wá man yuti'i Rasul faqad ata'a Allah. Ẹni bá tẹ̀lá sí Ọlọ́run, ẹni bá tẹ̀lá sí ànábì, Ọlọ́run náà ló tẹ̀lé. Ẹgbọ́n sí tó láwọn. Wa innaka la tahdi ila siratin mustaqim. Dájọ́ ìwà ànábì, ìwọ ló tọ́ka àwọn èèyàn lọ síbi ojú ọ̀nà tó tọ́ sí tó tọ́. Ọlọ́run tó ní falyahdhar alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna. Ọlọ́run nìkan lọ sọ́rọ̀ àwọn dáadáa, alladhina yukhalifuna an amrihi, àwọn tí wọ́n fojúlẹ̀ tí wọ́n yapa sí ànábì, an tusibahum fitna, kí wọ́n sọ́ra kí fìtínà wọn bá wọn o, aw yusibahum adhabun alim, àbí kí ìyà ẹlẹ́tẹ̀ ẹ̀rọ bá ṣẹlẹ̀ lé wọn lórí. Ẹwọ ẹwọ lọ́wọ́ bá tó dá ànábì sí pọ́sùnà ànábì lè báyìí, àwa ní pọ́nlé, àpọ́nlé ànábì òun ni ká gbọ́rọ̀ sí lẹ́nu. Kí láǹfà níbi ọmọ tí òun kún àbá wọn lé ń kúnlẹ̀ fún ń pàpà rẹ̀ ní bàbá rẹ̀ bá ránṣẹ́ kò ní lọ. Àìnà àpọ́nlé àwọn dáadáa mi léyìn nítorí lẹ́yìn àwọn àyàt tá a kàí nínú Al-Qur'an Al-Karim a ń sọ fún wa pé ìtẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam ọ̀ràn yẹn ni, kìí sí tó wà wà. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wasallam. Náà àwọn tó bá níbi èrè náà zina tó lè jogún, tó lè jogún àbí kò lè jogún? Lára àwọn tí ò lè jogún náà nù, ọmọ tí wà fi zina bí, waladu zina, kò lè jogún. Àmọ́ ìyàtọ̀ ń bẹ láàrin waladu firash àti waladu zina. Ṣe bá ní sí àmọ́ waladu zina kò lè jogún ní, kò lè jogún. Waladu firash, tó bá yẹ pé bàbá yìí ó ní waladu zina, òun lọmọ téèyàn bí láìsó yìgì, zina nù, kò lè jogún bàbá rẹ̀, bàbá rẹ̀ lè jogún ẹ̀. Àmọ́ waladu firash, òun ní ọmọ tí ìyàwó yẹn bí tẹ́gbẹ́ lómi ló súnmọ́, onípínlẹ̀ ló firash. Ìdájọ́ ẹ̀rọ àwọn àfà àbínú súnà, tí bàbá yẹn tó bá insist pé òun ló ń lọ́mọ wọn, kọ́dà kó jọ Ẹni tó bí gangan, ẹni tó ní ìyàwó, ẹni tóbìnrin yẹn wà nílé olólọ́mọ yẹn yóò jogún. Àyàfi tí bàbá bá tó fún nǹkan obìnrin nìkan lókù, wọ́n sì ṣe láàn, wọ́n sì lẹ́àn. Ṣùgbọ́n ní wọ́n ti ṣe kọ́lẹ̀ ọ̀pọ̀lọmọ nù. Sùtì àmọ́ lọ́dún sí náà lè jogún náà. Àìsàn
Ẹni tí àbí halal.
ní ọ̀nà ń sọ ẹni tó fún yàn ní ẹ̀bùn tọ́ ní ẹgbà ẹ̀bùn rí àfà, èèyàn lè gba ẹ̀bùn lọ́wọ́ èèyàn, lọ́wọ́ mùsùlùmí ni, lọ́wọ́ gẹ̀fẹ̀rí ni, kó sàjẹ́ sí pé iṣẹ́ tí ń ṣe sí halal ni, a lè gbẹ̀bùn lọ́wọ́ rẹ̀. Àmẹ́fẹ́ pé iṣẹ́ tí ń ṣe òfin ṣe sí halal, a lè gbẹ̀bùn lọ́wọ́ ẹ̀. Àmọ́ ẹ̀bùn tẹ́ni wá fún wa, ó ní ẹgbà ẹ̀bùn rí àfà, mò ń ṣe birthday lẹ́nìí, a ò kí ń gbẹ ẹ̀bùn birthday, a ò kí ń gbẹ ẹ̀bùn birthday, a nígbà ṣé bá ní sọ
Ẹni tí ó fún ẹni yẹn ṣe wá àti ìjẹ̀bọ wa ló bá ń bèrè tiẹ̀ ni.
náà ẹni tí ó ń sọ pé hijab tọ́lọ̀ bá ń sọ ní Quran tó wá sí débi apá mọ́dòdó ti wà ókè, kò sí dẹ̀lílù fún ó wọ̀ kalẹ̀ ni pẹ̀lú hadithi yawa Umu Salama radiyallahu ta'ala. Kílẹ̀ ni ẹ kó sí? So a kó ó sì ṣe mistake náà ni, kò kó sí kúfúrú.
So wọ́n jọ wá sọ pé tó bá ń wọlé wá ní àpé nù pé ilẹ̀ Lárúbáwá nìyẹn o.
Lànàbí ilẹ̀ lábáwá lànàbí sọ kọ́dà ká ní mọ̀ pé àdìsí yawa ilẹ̀ igan ló ń sọpọ́tì. Wọ́n ní yóò mọ̀ kó dọ̀tí wà nẹ́bí, ànábì ní bá ti kó kò sí kankan kò tán. Ṣé dọ̀tí ní ilẹ̀ lábáwá? Torí ilẹ̀ lábáwá ìdọ̀tí gẹ́gẹ́ lànàbí tó wọ́n bèèrè ànábì ní kò sí kankan. Bàbá wa lẹ́nìkan tó jẹ́ alùsùnà tó bá wà mẹ́rẹ̀, gbogbo tí alùsùnà bá ti wà, tá bá ti sọ tí ò dáa, kó kọ̀rẹ́tì ní nígbà pé ní alùsùnà ni. A ò kí ń pọ́nyàn lé débi pé kó máa lálà sí ẹ̀sìn ká dákẹ́. Àyàfi tẹ́ pé nìyẹn náà nímọ̀ pa ẹ̀ lókù. Tí alùsùnà yẹn bá sọ nímọ̀ nìkan ló àwọn bá jẹ́ nímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó bì. Torí àwọn tó máa ń mẹ́mẹ́ wọ́n rí pé kò kúta kó wá lóògbà tí dèrè bá débẹ̀. Àyàfi tó bá yẹ pé ó lè ní kẹ́nìkan mọ́ tó bá tó jó bí ọ bá dé bí tó bá tó bí ọjọ́ mélòó kan kẹ́nìkan fi ṣèbéèrè lọ́wọ́. Àwọn bá tí èsì wá sí, wọ́n sì fi ṣèbéèrè lọ́wọ́ rẹ̀ àti èsì wá sí. So ibẹ̀ ló ti fún ọ bóyá pé tí ó lé wọn mọ́sálásí náà ló ń kọ́ lé síbà ní sìn kó máa ṣàlàyé ẹ̀sìn fún wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.